Yes, ọpẹ́ ni a mú wá. Ọpẹ́ ni a mú wá o, ọpẹ́ ni a mú wá. Àmọ́pẹ́ wá, mọ́pẹ́ wá, mọ́pẹ́ wá, mọ́pẹ́ wá o, Ọlọ́run. Àmọ́pẹ́ wá wá o, a ò róhun fayọ̀ o. Bí kò ṣọpẹ́ la mú wá o. Ah, lórí gbogbo ẹbí àtará mi pátápátá, gbogbo ọmọ Olúwa fans, ah, ọpẹ́ la mà mú wá. Ọlọ́run ló dá wa sí, Ọlọ́run tó dá wa sí dòní, adúpẹ́ oore rẹ̀ lódìdí la mọ́pẹ́ wá. Imagine ògbólógbòó ọdún ní 2020, ohun ojú rí ẹnu ò mà lè sọ́tàn. If not for God, it's by his grace, it's by his power, kò sóhun tá a lè dá ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí tó jẹ́ ká rí first day of the year 2021. Mo wá sọ wípé gbogbo ẹ̀yin tèmi, mo wípé happy new year. In fact, Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Orin hallelujah ló yẹ kó gbẹnu wa kan lónìí, torí pé Ọlọ́run dá wa sí tẹbí tará wa, tilétilé wa gbogbo. A ò rógun ọkún tàbí ọ̀fọ̀ nílé ẹnìkọ̀ọ̀kan wa, nítorí pé year 2020 yìí, àwọn tó kàn ló mọ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ibi ó kàn wá. Òun ló yẹ ká fi mọ́pẹ́ wá lónìí wípé Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Mo wá gbà ládùúrà wípé lórúkọ Jésù, this year 2021, ó máa san wá sówó, ọmọ, àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀. Everything that have not been done for us, all our good expectations throughout last year tí ò bọ́ sí wa lọ́wọ́, I pray that it shall be our own this very year in the name of Jesus. It shall be our portion, either the devil like it or not. Gbogbo oore tá à ń dá, tá à ń fọkàn ń rò àti tá à ń gbàdúrà sí pé kọ́lọ́run ṣe fún wa before the year be to the middle, Ọlọ́run á ṣe fún wa lórúkọ Jésù. A ó gbégbá ọpẹ́, a ó ra àánú gbà, because by his grace and his mercy ní gbogbo ẹ fi lè ṣiṣẹ́ pọ̀, nítorí pé àánú Ọlọ́run nìkan òun ló lè fọhùn nínú ayé ènìyàn tí nígbé ayé ènìyàn á fi ní ìtumọ̀. Mo wá sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run, ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ àti gbogbo etí tó ń gbọ́ mi, lórúkọ Jésù, àánú Olúwa yóò wá ọ rí, yóò sì ṣe é lógo. In the name of the Father, of the Son, and of the Holy Spirit, in Jesus' name. Once again, happy new year. God bless you. I am still your Ọmọ Olúwa gospel musician. Remain blessed.